Sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Èrò torí màmá mi.
Ẹ rí báyìí. Rí táwa kẹ̀.
Sọ pé iṣẹ́ ajé sọmọ nù.
Ẹ àbíamọ o.
Táwa ẹ jọ.
Má ṣe bá nìyẹn láàárọ̀ yìí.
Ta ló bá mi gbé wá?
Má ṣe bá nìyẹn láàárọ̀ yìí.
Táwa
Èdùmàrè bá mi ṣá o.
Ẹ dá tó gbé débi.
Má ṣe bá nìyẹn láàárọ̀ yìí nìyẹn. Má ṣe bá nìyẹn.
Ẹ bá mi láàárọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bá mi náà tó gbé débi.
Àmọ́.
Ọmọ dárò. Ọmọ tá a ti wá látòṣù 4.
Nígbà tó jẹ́ mọ́ bá jiná o, kó má ṣe kóró lẹ́nu mi. Ọmọ, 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 ọmọ láṣọ. Bíná bá kú yóò fẹ́rù bòjú. Èdùmàrè máa jẹ́ káyé ti bí ọmọ mú mi.
Bàbá mi, ò mọ̀ ní bínú sí mi. Àwọn nǹkan tí mo fọkàn sí ọmọ bọ̀ sí ilẹ̀ tí mo pé wọ́n tà tí wọ́n fi rí owó rẹ̀ tó kù san ní èrí ta. Dákun, ń wọ̀ sí pè mí tọ́ pé ọ̀la ni wọ́n wọ bàálù tí wọ́n lọ. Àyà mi wá já pé tí wọn ò ní já ọmọ mi lẹ̀ báyìí torí owó. Ó ti ní ìgbé ọkọ̀ dákun bá wọn gbọ́n dá sí i, wọ́n san owó rẹ̀ o. Dákun, dákun, dákun.
Ah, grandma, mo ti lọ, mo ti náwó gan o. Mo ti ná owó gan lórí ọmọ yìí. Mo ti sọ fún yín náà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gan rántí. Mo sọ fún yín pé ọ̀la lọmọ yín máa travel lọ sílùú òyìnbó, pé máa wálé ni.
Orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ balance yìí náà ni. Mo ti náwó, mo dẹ̀ sì ń náwó. Kí la máa ṣe báyìí?
Ń sanwó rẹ̀ o, ń san, ń san, dákun.
Oh.
Dákun.
Grandma, kò sí problem. Mo ti bẹ̀rẹ̀ oore yìí, màá dẹ̀ ṣe kan lẹ́nu. Màá ṣe kan lẹ́nu, kò sí problem. Ọ̀la yẹn náà ló máa lọ. Nítorí ẹlẹ́mi fi wá wálé ni. Kó máa dọ̀la kó wá di pé à ń pàjáwìrì, à ń sáré kiri gbogbo náà. Èyí tí mo wá mú báyìí, mo fẹ́ mú lọ síbi tó súnmọ́ airport báyìí ni. Ó máa lọ sótẹ́ẹ̀l, á sinmi, á jẹun, á wẹ̀, á relax. As a matter of fact, hotel gan tí mo fẹ́ fi sí ẹ̀gbẹ́ airport báyìí ló wà. Ó ń wo airport báyìí ní airport ń wò.
Ọkọ mi, wọ́n níbi tó sùn, ọmọ wo bàálù lọ́ọ̀kan báyìí ní kọ̀ọ̀kan bọ́ sínú rẹ̀ láàárọ̀ lánàá.
Ó ti yé yín. Yes. Nítorí pé mo fẹ́ jẹ́ kí a stress ara wa lọ́la, a sáré kiri yẹn, ẹ mọ̀ go slow, gbogbo nǹkan bẹ́ẹ̀ mo fẹ́ jẹ́ kó mú wa. Kò sí problem, lágbára ọ̀tọ̀ Ọlọ́run, ọmọ yẹn máa lọ. Ṣe tẹ́ bá ń gbọ́ sórí pé àwọn èèyàn lọ sílùú òyìnbó, ọ̀dà wọn padà, nǹkan méjì ló máa ń fà á. Ìdá kò jẹ́ pé ẹni yẹn débẹ̀, òun rìn kiri, èyí tó máa lọ fi ṣiṣẹ́, òun rìn kiri, òyìnbó ò like ẹ̀. Then ẹlẹ́nkejì ni ẹni tó bá ní àrùn, tó bá ní àrùn bẹ́ẹ̀ ni yẹn sick, àbẹ́ni yẹn ò ṣe wọn medicals and everything. Ṣé gbogbo ti medicals and everything tó yẹ kó check lára ọmọ yín, gbogbo ẹ̀ pátápátá ni mo ti ṣe fún ó complete. Nǹkan tó kọ̀ kú báyìí ni pé kí n gbọ́ ọmọ yín dé airport, kó dẹ̀ wọnú plane, kó jókòó. Lágbára Ọlọ́run, kọ́ lọ́n ṣọdún ìlú òyìnbó, kó dẹ̀ land láyọ̀. Nítorí mo mọ̀ pé ó wà hard working, ó jẹ́ èèyàn kan tó máa ń ṣiṣẹ́ dáadáa. Kò ní dójú tì yín, kò dẹ̀ ní dójú tèmi náà. Kò sí problem, lágbára ọ̀tọ̀ Ọlọ́run, ayé lọ lọ́la. So because of time, mo sì máa need láti máa lọ. Ṣé ó ti tó ẹrù ẹ?
Ntí kò.
O tí tó ẹrù ẹ.
Ìṣẹ́jú mélòó mélòó náà lẹ́rù
Ó yá, lọ tó ẹrù ẹ, kó change aṣọ ẹ, kó máa bọ̀.
Lẹ́rù rẹ̀. Ó yá, tètè pa gbogbo rẹ̀. Wọ́ wọ́ wọ́, ẹyin báàgì tuntun èyí tí mo gbà lọ́wọ́ bàbá Tájù, tó gbogbo ẹrù rẹ̀ sí, mọ́ gbẹ̀yìn lọ. Ọmọ gbẹ̀yìn Ọmọ gbẹ̀yìn lọ.
Ó yá, ṣe kíá, ṣe kíá. Ẹ grandma kẹ́hìn náà dẹ̀ máa fi sí àdúrà lágbára tọ́lọ́run, gbogbo àdá ẹ máa fọmọ sádùúrà.
Yóò dá lágbára Ọlọ́run. Ọlọ́run bá ń gbé wọ̀ náà lọ́wọ́ sókè.
Àmín.
Yóò sì ní tí ọ.
Àmín.
Ọlọ́run wo ọmọ rẹ o.
Àmín.
Ó sì jèrè wọn.
Àmín.
Ò ní kábàámọ̀ o.
Àmín.
Ṣeun, dúpẹ́.
Àmín. Kò sí problem.
Sọ̀rọ̀ owó rẹ, ọkàn rẹ balẹ̀, ń wò wá.
Ah, kò sí problem, kò sí problem.
Ń wò wá.
Yeah.
Abima lole nano. Abima lole lo kano. Hey. Abima lole mananuna. Na. Abima lole nano nuna. Ile lone madele. Ile mi o.
Let me have the bag. Let me have the bag.
Tó bọ̀ sí wọ́n dojú tì mí. Bàbá mi, ẹ mọ̀ bínú, gbogbo bá a ṣe sọ̀rọ̀ tó nínú ilé, ó kù nǹkan kan tó yẹ ń bèrè tí n ò rántí. Ẹ dákun, bó o ní ṣe wá mú gbúròó rẹ̀? Ó ṣe pàtàkì kí n tiẹ̀ mọ gbọ́ ohùn rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yeah, Grandma, you are right. It's very important. It's very important. Fẹ́ni tó bá lọ sábúrò bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí n máa communicate pẹ̀lú wọn. But àwa ní problem kékeré kan sí mo rí pé fóònù kékeré lẹ́ ń lò. Ẹ̀rí ayé ti advance jù bẹ́ẹ̀ lọ ń sìn. Ẹ wo irú fóònù tèmi ń lò yìí ń sìn. This is an advanced phone. Ṣé ń gbọ́ mi? Irú fóònù yìí sìn tóun bá wà ń lo òyìnbó kálẹ̀ ń lo orú ẹ̀ ni. Ẹ lè máa bá sọ̀rọ̀ lórí.
Chee, mommy. What's good, mama? It's been a long time.
Ẹ ó tiẹ̀ da ọ́ da eléèbó, dúró dúró dúró. Ó rí ọ̀rọ̀ tí mò ń bá bàbá mi sọ lọ́wọ́, ó dà ń pé yóò kàn.
Yo.
Ẹ bá ń ṣàlàyé fún.
Oh, okay.
Top dog.
How you doing?
100%.
Ẹ mọ grandma, ẹ jọ̀ọ́ má bínú. Báwo ló ń ṣe jẹ́ sí yín?
Me.
Ọmọ mi náà ni ní àdúgbò.
Bọ̀dá mi lábúrò.
I'm the nigga from the West Hood. The Chattanooga, bro. Sister Omolewa, my nigga.
Okay, that's good.
Ọkọ mi nù.
Anyway, she's traveling out. Wọ́n kúrò ń lọ sílùú òyìnbó báyìí.
Damn! Sister Omolewa, child is beauty, my nigga. See, I got my niggas in the West Hood. Any nigga that ain't got nothing to say should just move. I'm the nigga from Chattanooga, oh yeah!
From the way you sound, you've been outside this country before.
100%.
So which of the countries did you go to? Oh, I understand. Ó yé mi, ó yé mi, ó yé mi. Situation on ground ń sìn ni pé tó ń ṣe ń travel ń sìn, grandma wà worried pé báwo làwọn máa ṣe máa bá sọ̀rọ̀. And grandma fúnra wọn sì fóònù kékeré lọ́ní. I hope you have an Android phone or an iPhone. Or Okay, good.
True. I got one.
Òun á nírú fóònù yẹn bẹ́ẹ̀ yẹn sìn. So nǹkan tá a máa ṣe rè, ibi tí wọ́n máa ti wá wọnú gbogbo ẹ̀ rè. You get? You know, to take a while for her to get her number and everything. So tí bá ní any means of communication, bóyá pictures mo fẹ́ send o, àbò fẹ́ bá grandma sọ̀rọ̀ lórí video calls o and everything, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn fún àwọn sìn. Nítorí àwọn ò ní big phone. You understand what I'm saying? Okay, ìyẹn ti wà settled. Ẹ máa máa bá sọ̀rọ̀, ẹ máa rí gbogbo picture ẹ̀.
Ṣé tí wọ́n wí wọ́n yí ọ̀dà?
Ó yé mi, mọ́mì.
Gbogbo ẹ máa bá sọ̀rọ̀ báyìí, ẹ máa bára yín sọ̀rọ̀, ẹ rí gbogbo picture, everything. Irú nítorí fóònù tóun ní. So this is what we do. Come this way, wá fún mi nọ́mbà ẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n rẹ̀ rí àti sórí rẹ̀ o.
That's your number. Okay, good.
Ó balẹ̀, ó balẹ̀, ẹ ṣeun.
Okay, great. Okay, mo flash it. That's my number. Okay, save it. It's on WhatsApp too. So mama send gbogbo pictures yẹn sí and everything. Then tó bá need láti bá wọn sọ̀rọ̀ lórí video, just make sure you're around her, okay? Okay, no problem, man. Settled.
What's the name?
Yo, Jay.
Jay. He might be like this. Yo, J, J, Okoshi, my nigga. Mama Rock.
Ó jẹ́ ó sọnù o.
Kò ní sọnù lágbára Ọlọ́run. Ẹ mọ́mì, ẹ jẹ́ àtètè máa lọ nítorí time.
Ẹ dà, ọkọ mi, ọkọ mi, láyọ̀ lẹ́dọ̀.
Wọ́n pè yín àmọ̀ wòra wa.
Àmọ̀ wòra wa, ọ̀dà, ọ̀dà.
No problem.
Ọkọ mi balẹ̀, ọkọ mi balẹ̀. Yóò dáa fún ọ bàbá mi.
Ń gbé ìjọba
Ọ̀dà náà, láyọ̀ lẹ́dọ̀.
Orí mu àdélé.
Jẹun dáadáa.
Kámátájọ́ gbé ṣàjò kámára ìfẹsẹ̀ sí. Ìrìn àjò làwa yìí o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú wa délé. Orí mú wa délé o. Ìrìn àjò làwa yìí o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú wa délé. Káwa máa ṣe láàrin fẹsẹ̀ sí. Nítorí pé ilẹ̀ ẹ lójú. Agbára òjò tó ń ṣàn.
Ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ìrìnàjò mọ́ bá wa lọ. Ọlọ́run bá ṣe ń bọ̀ yìí, má jẹ́ kí mọ́tò wa wọnú igbó, má jẹ́ kálágbà kó lójú ọ̀nà, ẹni bí èso èṣù bí èèyàn, má jẹ́ àpàdé wọn lójú ọ̀nà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀nkú, sẹ́yìn èso ń gbàgbọ́ ni mo ti á ṣe Jésù Olúwa wa, gbogbo àdúrà tí mo gba ẹ̀ tí ẹ̀ sàmì ẹ̀sẹ̀ kankan.
Èmi ò ṣonígbàgbọ́, mi ò dẹ̀ ń ṣonígbàgbé. Àmọ́ onígbàgbọ́ tí yàn ṣoore fún tó gbàgbé, àmọ́ ẹni tá ti ṣoore fún tó gbàgbé èèyàn, àwọn onígbàgbọ́ tá ti ṣoore fún, especially mi, ó máa ọmọ onígbàgbọ́ mi lè tí mo ti ṣoore fún tó gbàgbé mi. Ẹ́ gbogbo ilé tèmi ṣe yìí, kí ilé assurance gan pé tí wọ́n gan bá dé lóyìnbó ò ní gbàgbé mi.
Mọ́mísí ò tí fún mi balance, mọ́mí ò tí fún mi lówó. Owó mi ni mò ń ná, owó mi ni mò ń ná láti jọjọ́ ẹ̀, balance mọ́mí ò rí fún mi. Àmọ́ ẹ̀ka ti ràn lọ́wọ́ bẹ́ẹ̀, ó gbàgbé yàn nígbà tó dé lóyìnbó. Onígbàgbọ́ dẹ̀ ni wọ́n. Kí la wá ń sọ yìí? Mo ń náwó fún ẹni náà, mọ́mí ẹ̀ ń jẹ mí balance, ọkàn mi kàn fà sí ẹni.
Ẹsẹ̀ àmọ́ wo, èmi ẹsẹ̀ èèyàn bẹ́ẹ̀ o. Ṣé èèyàn pé ń gbà mí, oore téèyàn bá ṣe fún ẹni gúngún, ó lè ṣe pé ẹni kúkú ni ó ṣe fún ẹ. Gbogbo oore tẹ́ ṣe fún ọ, ó rẹ pé ara mi lẹ́ẹ̀tì kó gbogbo ẹ̀. Ibi tẹ́ bá fi mí sí báyìí, ibẹ̀ ní í wà.
Wo, ṣé o ń gbọ́ mi?
Èmi ẹsẹ̀ oníkógbó èèyàn.
Orí gbogbo eléyìí tó ń sọ yìí, àmọ́yé wọn tó sọ bẹ́ẹ̀, ó tún sọ jù bẹ́ẹ̀ lọ. At the end of the day, ó gbàgbé ni. Oore le láti ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Omi ọ̀ mélòó tí mo ti kó lọ sí abroad ìlú òyìnbó. Ó gbàgbé gbogbo ẹnu wọn gbọ́dọ̀ àtọ́nígbàgbọ́ àti gbogbo wọn gbàgbé èèyàn ni, ó gbàgbé oore tí mo ṣe fún wọn.
Bóore lẹ fẹ́ ṣe.
Ọkọ̀ mi fà sí ẹni o, ọkọ̀ mi fà sí ẹni, mo fi ná gbogbo owó tí mo ná.
Ẹ ṣeun.
Mọ́mí ẹ̀gan owó tó yin jẹ mí, ìwọ náà bá pọ́n jẹ mí lówó.
Ẹ ṣeun.
Ẹ but nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ìwọ máa wá fún mi ní assurance wípé tó bá dé ìlú òyìnbó, ò ní gbàgbé mi bí ọ̀wọ́n yòókù.
Nígbà.
Wàá búra fún mi.
Sá.
Wàá búra fún mi.
Tẹ́ẹ̀rí èmi ti fọkàn yín balẹ̀, ẹ̀ ní wàhálà ẹ̀ ń pọ́ onígbàgbọ́ ni mí tó ní búbúra náà.
Kò ń sọ̀rọ̀ onígbàgbọ́ àbí èèyàn ń ṣe onígbàgbọ́, nítorí nǹkan táwọn yòókù tún ṣe sẹ́yìn, ìwọ wàá búra fún mi. Yes, assurance ni fẹ́mi, wàá wá búra fún mi wípé ò ní gbàgbé mi.
Ọ̀dà tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ nu, kò sí wàhálà, ń búra kọ́kàn yín lè balẹ̀.
Ìrìn àjò la wáyé o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú wa délé.
Ó yá, máa wí tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi ọmọlẹ́wọ̀ máa sàbí.
Ọjọ́kíjọ́.
Ọjọ́kíjọ́.
Tí n bá da Uncle J tó mú mi lọ sí ìlú òyìnbó.
Tí n bá da Uncle J tí mú mi lọ ìlú èbó.
Kí nǹkan tí mi ò rò kó ṣẹlẹ̀.
Kí nǹkan tí ń rò kó ṣẹlẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Nítorí pé kí ni ahéré patí kò báyìí láàgbóhùn ẹja nínú omi, ìfàyàfà la fi mọ bí ejò bá tọ̀, àgbádìwọ́rọ́ kan ò gbọ́dọ̀ yẹ̀wọ̀n òòṣà, ẹlẹ́mọ̀ká ò àjàmọ̀ká, ọ̀wàràǹkáká, ewé àgbọn ọ̀rọ̀ kákáká nílé bí ewé akíka, bóníkùn bá kọ̀kùn, oníkéré alákéré. Ẹ mo ti darúgbó ọdẹ tí ń tolú, mo di àgbàlagbà ọdẹ tí ń wa ògòǹgò látàn, mo di ògbólógbòó akítì tí ń gbàbọ́ lọ́wọ́ ọdẹ, akíribítí báyìí níṣà wọn lóde akíribítí, òkè ṣeribìtì, sorí ṣonṣo, nọrí ṣonṣo, sólódùmarè, gbogbo nǹkan tí mo wí lẹ́nìí ó dàṣẹ tó àbáwọn èṣù.
Bàbá, ẹ ṣé gan, ẹ ṣé gan, àdúpẹ́. A ti fẹ́ máa lọ ń sìn. Ọmọlẹ́wà, mo wá tó máa ṣẹlẹ̀ lọ dúró dè mí ní mọ́tò, mo ń bọ̀.
Èmi ní iṣẹ́ tó wá ń gbọ̀n báyìí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o.
Rọra o, mo ń bọ̀ ń sìn.
Pẹ̀lẹ́.
Mo bọ́ ṣe mọ́ pé olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ náà. Owó tí mo ní kó send mi, wáyé tó fi ń dílé owó mi ò ṣe send ẹ?
Jay Jay, jọ má bínú o. Transaction ta ṣe before eléyìí, ọwọ́ ta lówó dé sí?
Ṣebí owó tí mo gbà yẹn 50,000 ni, 100,000 ẹ̀ ni wọ́n gbà. Máa gún ẹ ní wo, máa gún ẹ ní wo, wèrè ní ẹni.
Mo multiply by two ni 50.
Multiply kí ni? Máa gún ẹ, má try mi pẹ̀lú kí ni o, send owó mi sí mi o.
Ẹ má owó wo lọ send sí ẹ? Ah, má nu ìfibẹ̀lẹ̀ transaction tí wọ́n náà ṣe ò ṣáà fún mi ní ọ̀kan bẹ̀. Ah.
Èmi.
Ẹ̀hẹ́n.
Ipe mo mú jẹ wọn bí màá ṣe é léṣe o, mọ̀ nǹkan tí mo lè ṣe o, màá ṣe é léṣe o, send owó mi sí mi.
Ẹ mo ti gbọ́, send account number ẹ̀, máa bẹ tọ́jú ẹ.
Kémi send account number, mo sọ fún ẹ pé mo ti change bank ni. Ó dà pé babaláwo tí mo ní kó máa act, ó ti ń worí ẹ, máa gún ẹ níwò yìí o.
Ẹ o ṣe o máa wá ṣe babaláwo kí ni màá ṣe tó ń ṣe?
Ìwọ fẹ́ ṣe ìtẹ́mi ṣe, ṣé wọ́n gbóyìnbó ni?
Question lẹ́kọ̀ọ́ lẹ́dọ̀.
Wọ́n bá lọ fọ́nbù, send owó mi o. Mo ń bọ̀ bàtí o ti try lélẹ́yìn náà lọ bá wọn bàbá tí ń kọ́ ẹ nífa ọ̀fọ̀ wèrè.
Kò sí wàhálà. Máa ṣe ọmọ olóògùn. Díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀ náà ni.
Ohun tí wọ́n jẹ ni mò ń wá o. Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Àlọ́ ohun tí wọ́n jẹ ni mò ń wá o.
Mo ti sọ̀rọ̀, èmi náà mọ̀ gbogbo àwọn nǹkan báyìí mọ̀ nǹkan fún.
Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Jíjí mo jí lówùúrọ̀ yìí, mo bẹ̀lẹ̀ dá mi sọ̀rọ̀.
Ọmọlẹ́wà,
Bọ̀dá, ẹ ṣeun, mo mọ̀ dúpẹ́ irú tẹ̀ mọ̀ fún mi yìí, mo ṣe jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́wọ́.
báwo ni?
Ẹ ṣeun, mo dúpẹ́, èmi náà mo ṣe báyìí.
Ẹ wo, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Sórí ìlú òyìnbó ló ń lọ yìí.
Kò dáa kó gbẹ́run tó ṣe báyìí kó gbé wọ̀ lóyìnbó. Wig lélẹ̀ tó bá wọ̀ bẹ̀ gan-an lójú tó máa fi wẹ̀. Tó ń gbọ́ mi, ẹ̀yà gba jeans àti jacket yìí náà. Nǹkan tó máa wọ̀ lọ sí airport nìyẹn, especially jacket yẹn wàá wọlé aṣọ nítorí nísìn ìlú òyìnbó tutù gan. As a matter of fact, láti airport wa níbí ló ti ń tutù wọ plane wọ lóyìnbó. Mo dẹ̀ fẹ́ kí nǹkan bí òtútù wọ rẹ̀ lára. O rántí pé alẹ́ yìí ní flight ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Alẹ́ yìí ló ń lọ o, alẹ́ yìí. So bí wákàtí 3 sí kò bẹ̀ sí máa dress, kò múra ṣùgbọ́n.
Ẹ ṣeun.
Mo fẹ́ wòyàn kan nísàlẹ̀, mo ń bọ̀ sí.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Orí mi sọrí. Ẹ̀dá mi mọ̀ pé o. Mi wá mọ̀ múra. Ẹlẹ́dàá mi mọ̀ sí o. Ọmọ tún níyẹ̀. Èmi nìkan tán ọmọ lẹ́wà tí ẹ ti dà. Kódà. Ìmọ̀ ọmọ ibi tí ń kọ́wọ́ sí nǹkan ṣe o, nǹkan ṣe. Wọ́n gbà.
Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí.
Receptionist, báwo ni?
Yes, sir. Fine, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ check out room Lẹ́wà.
Okay.
Nítorí pé mo gbé lọ sí airport báyìí. Mo ní flight ń lọ sílùú òyìnbó. But èmi retain tèmi.
Okay, no problem, sir.
Understand?
Yes, sir.
Room títí ẹni mo ń check out báyìí nítorí ó ń lọ sílùú òyìnbó. Èmi retain.
Okay.
Ṣùgbọ́n.
Okay, no problem, sir.
Ọmọ ìlú òyìnbó, mo ti ń miss ẹ gan báyìí, wá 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 báyìí. Má worry, gbogbo adá lágbára Ọlọ́run. Wo nǹkan tó tẹ̀ máa da péjù rẹ̀ jẹ́ ìyá fọ́tò ẹ̀ báyìí sì kí n máa fi yẹn rántí ẹ̀. Kó tó lọ sún sẹ́yìn díẹ̀, kó tó lọ kí n yẹ oríṣiríṣi kí n máa fi rántí ó ti yẹ. No pictures mo fẹ́ mo ní púpọ̀ dáadáa. Mo miss ẹ to change your style. Another style to change ẹ̀ ṣe bẹ́ẹ̀ pọ̀ rìn wá síwájú. Ah, wàá ṣeré ṣe bí ẹ tó ń rìn lọ sẹ́gbẹ̀ẹ́ sẹ́gbẹ̀ẹ́ tó ń rìn lọ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Change your style. Ah, our pictures yìí fine gan.
Ẹ ṣeun.
Bá ti máa fi gbogbo eléyìí máa fi rántí ẹ̀ tó bá lọ.
Ẹ ṣeun, mo dúpẹ́.
I just sorry, minute, let me take call you. Okay. Yeah, hello. Báwo ni? Èmi náà tiẹ̀ fẹ́ pè ẹ́, mò ń bọ̀ ní airport ní sí mo ti ń gbé Lẹ́wà bọ̀. Kí ló ṣẹlẹ̀? What? Turbulence. So, okay, kí ni situation báyìí? What? Okay. It has been rescheduled. Good. Kí ni time? Tomorrow morning. Àárọ̀ la lọ reschedule ẹ̀ sí. Are you sure? Are you sure? Okay, no problem. No problem. You are okay now. Oh, you are okay. Then I'll see you tomorrow when I get to the airport. Oshegun, thanks for this information. Ọmọlẹ́wà, a ní lè lọ sí airport náà báyìí. Ọ̀rẹ́ mi tó ń ṣẹlẹ̀ airport náà ló pè mí sí. Ó ní turbulence, báwo mo ṣe lè sọ, òfurufú ò dáa. Gbogbo àwọn plane tó yẹ kó lọ sílùú òyìnbó, ọwọ́ kan sọ ní kó má lọ kí plane bá má jábọ́.
Àní láburú.
Àkóbá dàda kọ́ ló má jẹ́ àárẹ̀ nítorí òfurufú tí ó dáa yẹn kí plane bá má jábọ́ lọ́fọ́ wa ní ó ti sọ di àárọ̀ ọ̀la. Èyí tá a máa fi lọ sí airport lálẹ́ ìsìn, wàá sùn, wàá relax, tó bá di àárọ̀ ọ̀la á jí jáde á lọ.
Ṣé o sáà ní sí wàhálà kankan mọ́ láàárọ̀?
Lágbára tí Ọlọ́run kò lè sí wàhálà. Wọ́n pé kí Ọlọ́run bá ṣọ̀yàn náà máa ṣọ́ra ẹni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àti ẹ̀dúpẹ́ Ọlọ́run pé àti gbọ́ gbogbo eléyìí sí ká tó kúrò níbí. Ká ló ti wá fún nǹkan pé plane wa lọ jábọ́, kí la fẹ́ sọ fún grandma?
Ẹlẹ́dàá mi mọ̀ sí wọn mọ̀ yọ mí.
Ààyè kò máa dúpẹ́ lórí ìyá ẹ̀, kò máa dúpẹ́ lọ́wọ́ orí ìyá ẹ̀, máa dúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kò sí problem, wàá lọ sí yàrá ń sìn, wàá relax. Ẹ tó bá dẹ̀ ti dàrọ́ la, wàá tètè jí jacket ẹ bó ṣe wọ̀ iná nítorí òtútù, wàá wọ gbogbo ẹ̀, ó ti yẹ.
Wọ́n wá tún wọ̀ padà láàárọ̀.
Nítorí òtútù.
Ẹ ṣeun.
Receptionist.
Ọlọ́run mọ̀ sí wọn.
Sorry, let me have a key.
Ọ̀rọ̀
Thank you. No problem.
ẹ ṣeun, ẹ ṣeun.
Jẹ́ padà sí yàrá. No problem.
Happy malole mananuna na. Happy malole nanununa. Ilé lónìí máa délé. Ilé mi yóò máa délé. Ilé mi yóò máa délé.
Yes, báwo ni? Correct. O ti edit on pictures yẹn. Ó dẹ̀ wà perfect. Correct. Ẹ forward ẹ̀ sí WhatsApp. Okay, o ti forward ẹ̀ sí WhatsApp mi already. Okay, good. O mo jẹ́ n confirm ẹ̀, máa pẹ́ padà. Nice one, nice one. Ah, Europe girl. Nice one. Nice one.
Mommy, this is Vietnam. Sister Omolewa is now a Vietnamese.
Dúróná dúróná, ìlú èbó rèé o.
Bẹ́ẹ̀ni.
Ojú ọmọ mi wá tutù, ara rẹ̀ gan wá.
Ẹ wọlé.
Kí a ló mú ọmọ mi tó nawọ́ kan òkè, tó na ẹsẹ̀ kan òkè?
Mọ́mì, àwọn ará Vietnamese bó ṣe máa ń nawọ́ sókè nìyẹn.
Kí ló mú ọ?
Ah, owó ni. Owó ti wà lápò náà ṣe ń nawọ́.
Ó fi hàn pé owó ti ń bẹ lọ́wọ́ ọmọlẹ́wà.
Owó ti wà lọ́wọ́ wọn nìyẹn. Owó ńlá ti wà lọ́wọ́ wọn. Gidi.
Ǹjẹ́ òun ló lọ náà tí owó ti á wà lọ́wọ́ rẹ̀ tó bá?
Mọ́mì, ẹ má jẹ́ ntàn yín. Ṣe rí ìlú tán wà yẹn, wọ́n máa ń ṣàwó ńlẹ̀lẹ̀ ni bíi snow, wọ́n máa máa ṣàbí òkúta ni. Ìgbà míì kẹrẹ, ẹlòmíì fẹ́ jáde nínú yàrá ẹ̀ báyìí, owó máa jábọ́ látòkè gbà, ó máa bà á lórí, ó máa kó.
Owó ti jábọ́ lọ́mọ mi nù o. Mo dúpẹ́ orí mi, ò ṣeun. Ebó wa ni ṣé n lè gbóhùn rẹ̀ ni? Kó mọ̀ jáwòrán nìkan ni mo kàn ń wò. Bá ń pè é kí n lè gbóhùn rẹ̀ ká wọ́n ti sọ fún un pé àjọ mọ̀ sọ̀rọ̀, á sì mọ ríra wa báyìí.
Okay.
Jẹ́ àṣeyún,
Ẹ jẹ́ n try, ẹ jẹ́ n pe nọ́mbà wọn, Uncle J.
Ọ̀kàrí. Ah, ọmọlẹ́wà mi, aráàlú èbó.
Ọmọ ìlú òyìnbó, London girl. O ò tí ì débẹ̀ gan, ti múra bí wọn ti jọ wọ́n. Wọ́n ṣorí ìlú òyìnbó tó ń lọ, ẹ̀jẹ̀ ń sọ fún ẹ o. Má jẹ́ káyé gbé ẹ lọ́n lu òyìnbó o. Rántí ọmọ ẹni tó ń ṣe o. Rántí grandma ẹ, kó dẹ̀ ṣiṣẹ́, kó tẹpá mọ́ṣẹ́. Ṣòro ẹni tó bá ṣiṣẹ́ ló máa jèrè láyé yìí. Ibi táyé bá pọ̀ jù sí, tó bá lọ tẹ̀ láyé, ayé máa gbé ẹ̀mí o. Rántí ilé o, rántí ilé o.
Ṣùgbọ́n ẹ̀yin o, ẹ ṣeun, ẹ̀yin ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀. Bí mi náà bá ti dánwò, ẹ̀yin ìsàwọn ṣe dáadáa, èmi náà mọ̀ ṣe yọ̀ yọ̀ fọ́ àti.
Wọ́n máa ṣe yọ̀ yọ̀.
Yọ̀ yọ̀.
Hey yo baby, what's up baby? Hey yo, how you doing baby?
Gbogbo èdè onímọ̀ sọ tó
It's all good baby. Nice one.
Gbogbo èdè mọ̀ sọ.
Ṣáà rántí ilé, kò dẹ̀ ṣe ọmọ jẹ́jẹ́ o. Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ni, ìwà gbé bò ó.
Má worry, gbogbo ẹ̀ á da lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ah, kò tọ́pẹ́.
Ilé àtọ̀nà tí ń ná Ọlọ́run bá yín tó lágbára Ọlọ́run.
Àmín àti tiẹ̀ náà. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Wọ́n má worry, Ọlọ́run ti ṣe.
Ọ̀nkú, eléyìí tẹ mórí lọ́nà ọ̀nà ògbó kì í mọ̀ síbi tá a gbà lánàá mọ́ ni, kì í mọ̀ sọ̀nà airport mọ̀ rè.
Ló ń ṣe ẹ́? Ìwọ ló máa fọ̀nà airport ràn mí ni. Wàá má fi mí sí pressure o. Wẹ́n tí mo fẹ́ràn lọ́wọ́, ṣé wọ́n ló máa fi ọ̀nà airport ràn mí ni? Mo fẹ́ sáré gba nǹkan lọ́wọ́ èèyàn níwájú bẹ́ẹ̀ tí máa fún ẹ tó máa mú lọ sílùú òyìnbó, òun fọ̀nà airport ràn mí. Mo like ẹ o.
Ẹ dákun, ẹ mọ́ bínú, inú burúkú ò ní bù yín. Ẹ dákun, tí ẹ rí bí mo ṣe rí pé ìyàwó bíbí náà ni ìmọ̀ pé a fẹ́ gba nǹkan ní, ẹ mọ́ bínú, tí yóò ní bàjẹ́. Ẹ dákun.
Òun fọ̀nà airport ràn mí.
Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú.
Ó yá, bọ́lẹ̀. Báwo ni? Ẹ má bọ̀, má bọ̀, kí ló ń wò?
But babe, kí ló ń ṣe látàárọ̀ náà? Ó yẹ kó ti gbẹ́jẹ̀ yìí tán náà.
Náà ni mò ń gbà náà.
Mi ì mọ bẹ́ẹ̀ ṣe máa gbẹ̀ràn wọlé tó máa yẹ kẹ́ ẹ̀jẹ̀ spill sílẹ̀ ilẹ̀ báyìí. Ẹ ṣe kíá náà.
Eléyìí tó ti wọ jacket ẹ̀ láti bí ló dá, nítorí ìlú òyìnbó tútù gan. Ẹ tó bá débẹ̀ sí òtútù lè wọ̀ rẹ̀.
Ẹ̀sìn mo dúpẹ́. Ẹ̀sìn ní bí náà sì rárá. Ẹ yóò bí náà sì ṣe yẹyẹ.
Ah, o ti rí nǹkan kan tó bá dé ìlú òyìnbó ló máa mọ nǹkan tó ń sọ. Hey. Lady Nancy.
It's good to see you.
Same here.
Ẹ káàsán.
Báwo ni?
Ẹ káàsán ma.
Ṣé dáadáa ni?
Dáadáa ni mo.
Yeah, dìde. Jókòó. Jẹ́, are you sure she's a complete V?
A confirmed V.
Báwo ṣe máa mọ̀?
Well, I need láti confirm now. You know how it is.
You know I will.
Mm-hmm.
Let's sit down.
Yeah.
Please sit down.
Yeah. Lọ dúró dè mí, mò ń bọ̀ nsìn. Okay. Okay.
How much?
2.5 million naira.
2.5.
Mm-hmm.
Fún mọ̀nkele tó mú wáyé.
Lady Nancy.
Ọmọ yẹn wà fragile.
Virgin ni mo mú wá yìí now. Confirmed virgin lele. I sent you all the medical reports now. Everything. Mo ti ṣe medicals, everything. Ó wà clean, kò ní problem, kò ní anything.
1.5.
1.5 million. Ah, Lady Nancy, ò fẹ́ ra virgin lọ́wọ́ mi ní 1.5 million. Àwọn tí wọ́n ń ṣe virgin gan, mo ò tà wọ́n ní 1.5 million. Talk less of ìgbẹ́ kí wọ́n ta virgin ní 1.5 million. Ah, ìyẹn ò lè work now.
Máa fi 300 kù.
It's not about pé kéèyàn fi 300 kún. Ìwọ tó fẹ́ ra virgin lọ́wọ́ mi, mo mọ iye tó máa fi make, màá mọ àwọn client tó máa lò fún.
Deal or no deal?
Virgin,
Ohun tí wọ́n jẹ́ ni mò ń wá.
1.8 million naira.
Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí.
Mo ṣáà lè dá padà síbi tí mo ti lọ mú.
Àlọ́ ohun tí wọ́n jẹ́ ni mò ń wá.
No, no problem, na deal now, 1.8 million. Wọ́n bá mi transfer ẹ̀ sìn.
Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí.
Same account.
Yes.
Jíjí mo jí lówùúrọ̀ yìí, mo bẹ̀ lẹ́dàá mi sọ̀rọ̀. Jíjí mo jí lówùúrọ̀ yìí, mo bẹ̀ lẹ́dàá mi sọ̀rọ̀. Pé kí n rí tájé ṣe,
Ẹ mú wọlé. Ṣé mi gan?
pé kí n ṣòwò kí n jèrè o. Ṣùgbọ́n ohun tí n ó jẹ ni mò ń wá lọ. Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí. Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí. Torí pàyé le, á ayé le o. Mo ní ayé le, yéé ayé le. Ayé tó fẹ́ ká rìnrìn àjò ká má padà wálé mọ́. Ayé
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹun ni. Ah, kò sóúnjẹ kankan ń bí mọ́.
So o ti jẹun? Ló lo 1 hour nínú toilet. Oúnjẹ tó kù làwa ti pín sọ́wọ́ ìyá lóko ti jẹun nù.
Wọn bá tó kù láti jẹ yìí, àmọ́ màá gbẹ́kù fún ẹ. Ló pa mí látàwọn.
Màrè má jẹ́ kí rìnrìn àjò àìdè mọ́. Torí ohun tí máa jẹ ní mò ń wá lọ.
Ṣé o ní ìdí nǹkan kan lára?
Orí mi má jẹ́.
Check, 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 check.
Wíkẹ́ lè máa wúlò.
Mo bẹ̀bẹ̀ o, mo bẹ̀ ọ́, mo bẹ̀bẹ̀ o, wọ orí mi o. Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o, jọ̀wọ́ orí o, mo dìyẹ mú o. Jọ̀wọ́ orí o, mo dìyọ mú o.
What you doing here, bro? Are we getting drunk or something?
Ṣadé! Auntie Ṣadé rèé now.
Ṣó máa bẹ̀rẹ̀? Mo fẹ́ jókòó jàre. Ó máa bẹ̀rẹ̀.
Auntie Ṣadé.
Good afternoon.
Good afternoon, my dear.
Oh, how are you?
How are you, sis?
I'm fine.
Ah, long time.
I'm okay. And my brother is coming to see you, so I know you are.
Ah, it's been long. I'm even feeling lonely.
Oh, sorry. You know, you do take care of your needs. It's kind of busy.
Ah, I miss him.
Oh, I know. Meet my friend. His name is Dotun.
Good afternoon. Nice to meet you.
They call me Dotun Dotun. I told niggas that ain't got nothing to say to just move. I'm the nigga from the West Hood, from Chattanooga, oh yeah.
Chattanooga.
100%.
I was just in Chattanooga. Which part of Chattanooga are you from?
Chattanooga, oh yeah.
But calm down.
Chattanooga, oh yeah.
Are we here for this? My sister, don't mind him. Gbogbo wàhálà tó kó sí rẹ̀ lọ́rùn ni mo ní kó má máa pààrọ̀ mọ́. Ṣọ́ọ̀fì ṣí ẹ ni. Eh? My dear sister, don't mind him. He has never been to anywhere before. Don't mind him. Please, I have something to show you.
You know, I told Granny, I'm sorry, mi sọ fún grandma pé picture yìí Vietnam náà ti yà. Then Uncle J told me it's from Miami, Florida.
My sister, please, you need to confirm this for me. Does it really look me? Does it look real?
Ah.
Check them out.
Ah. Miami, Florida. This is Photoshop. This picture is not real at all. This is, wow, Miami, Florida. Ah, look at this one in snow. Hey, hey, these pictures are, they're not real.
Also fine.
I use my computer a lot. And
Wait, you mean this background was inserted like she's not even there?
She's not there. It's inserted. It's not real. It's fraud.
Mo sọ fún ẹ now.
Ha! Sis Omolewa. Man, how you go there, my nigga? Oh, damn. Oh, shit. Auntie Omolewa. You living in the picture, my nigga. This ain't no real life.
Bọ̀bọ̀, calm down now. Kí ló ń ṣe ẹ́ now? Ṣé o máa tún bẹ̀rẹ̀?
Èdùmàrè má jẹ́ kí rìnrìn àjò àìdè mọ́, torí póhun tí máa jẹ ni mò ń wá lọ. Kò rí.
Ibẹ̀ sí ní fún mi blow tó fún mi gbà sí nìyẹn. Bá dákẹ́, máa yẹ faṣọ sọ mí lẹ́nu nìyẹn. Jù mí sẹ́yìn bùtì. Mi bára mi níbí lálẹ́ àná nìyẹn o. Ayé mi ti bàjẹ́.
Lọ́jọ́ téèyàn bá máa rìn tó máa sọnù gágágá lára rẹ̀ á yá lọ́jọ́ náà. Mo wẹ̀, mo wọṣọ, mo ní kí n jáde lọ. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, mo níṣẹ́ tí mò ń ṣe tí mò ń gba ₦25,000 gẹ́gẹ́ bí cashier ni mo ń lọ lọ́jọ́ yẹn tí mo wẹ̀ tán ni mo bá rí.
Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o, jọ̀wọ́ orí o mo dìẹ́ mú o, jọ̀wọ́ orí o mo dìyọ mú o.
Hello? Hello, ẹ káàsán. Sá, bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ sà, mo rí nọ́mbà yìí lórí job vacancy ni sà, mo ń wá ṣe bẹ́ẹ̀ ni sà. Ah, ẹ send address mi, màá wá sà, màá wá. 100,000 náà, bẹ́ẹ̀ ni sà. Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà, màá wá sà. Ah, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni sà. Ah, Ọlọ́run, at last, ah, Sórí ìrìn lóore wà lóòótọ́. Ah, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o. Bí mo ṣe pé nọ́mbà tí mo rí lórí bíù yẹn nìyẹn o. Ó dẹ̀ sọ pé àwọn máa send àdírẹ́sì ibi tí màá ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ 100,000. Mo dẹ̀ lọ lọ tí màá lọ bẹ̀. Tí mo ṣe báyọ̀ mi níbi nìyẹn o. Báyọ̀ mi ṣe bàjẹ́ nìyẹn.
Ah, tí yín mọ̀ tún yàtọ̀ o. Owó nílá náà ṣàfigbé yín débi bí. Kò mọ̀ sẹ́ni tí wọ́n mọ̀ lè fi gbogbo ọgbọ́n ìgbé débi bí. Ah, Ọlọ́run mọ̀ jára rìn fẹsẹ̀ sí o. Àmọ́ àǹtí tí ń bẹ lẹ́yìn igun ọ̀kan o, àwọn ò tiẹ̀ sọ kankan, ṣàjókòó bí olúndùn ni. Ṣéwọ̀n sọ̀rọ̀ ni?
Ìwọ ló tí mọ̀. Kò bá anybody sọ kankan láti ìgbà tó ti dé bíbá. Kò sẹ́ni tó mọ ìtàn ẹ̀.
Ṣé rí bókú ṣe wà yẹn? Ṣé rí sítórì ọmọ tó ṣẹ̀ dé nísìn? Yóò ti ká gbogbo ìwà lápáta ló máa wà lórí ẹ̀, kó kẹ́ ní sọ tiẹ̀. Ṣé rí sítórì arábìnrin tó sọ lẹ́ǹkan? Tó bá ní kó tún sọ, ó ti ká gbogbo ẹ̀. Word for word, á sọ lẹ́yẹ kankan. Kó kẹ́ ní sọ tiẹ̀.
Àǹtí, ẹ̀yin náà ẹ̀ tí ẹ sọ̀rọ̀ for once. Ẹ sọ̀rọ̀ náà ká tí ẹ mọ story tẹ̀yin náà. Ẹ ṣáà rí pé ní iṣẹ́ sọ story ẹ̀ tán. Ẹ sọ̀rọ̀ for once. Ah!
Story mi.
Sister mi, kí lẹ̀ ń ṣe mí báyìí? Kí lẹ̀ ń ṣe mí báyìí náà? Ah, ṣé mo sọ fún yín pé mo sọ pé kí a gbàwẹ̀ fúnjọ́ 3? Èyí ni third day. Mo sọ pé ẹ ti gbàwẹ̀ ní ìjẹta àti àná. Ọtí lélẹ̀ tẹ̀ ń mu yìí náà.
Ah! Fẹ́mi.
Sister.
Kí ni problem ẹ?
I'm telling you the truth.
Ó embarrass mi níbí báyìí. You're shouting. Kí ló ṣe é?
Kí ló ṣẹlẹ̀? Ah, and this told me na wá ó dẹ̀ mú aláwọ̀ ẹ̀kẹ́ wábì kan gbà lọ.
I no follow you talk o.
Aláyé wa ò disturb.
Sister mi, please.
Fẹ́mi.
Sister.
Dìde.
Kí n dìde?
Dìde, kò bọ́ síta.
I'm telling you the truth o.
You are a fool.
Okay now.
Wá sí ibò wá embarrass mi, jẹ́ kí ìwé ilé kó máa sọ ọ̀rọ̀ tí ò nítumọ̀ lé mi lórí.
Wá má sọ̀rọ̀ sí mi jọ̀ọ́.
Mo bẹ̀bẹ̀ o, mo bẹ̀ ọ́.
Ṣo mọ̀ pé ṣo Má worry.
Mo bẹ̀bẹ̀ o, ìwọ orí mi o.
Má worry. Kò kí ń ṣẹjọ́ ẹ̀.
Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o, jọ̀wọ́ orí o, mo dìé mú o.
Excuse me? Kí ló dé tó ń cross boundary ẹ̀? Ó lẹ̀ kó máa bẹ́, ṣó mọ̀ pé ó yá lọ jókòó.
Kọ́sọ́mà ló wọlé, kí ló wá ṣe?
Kí ló tó bẹ́ látọ̀ ìdìbẹ̀ yẹn dé bí báyìí? Ṣé wọn rí ẹ̀ ń bẹ̀ kan tó wá jókòó síbí ni?
Kọ́sọ́mà ló wọlé náà ṣe.
It's okay. It's okay. Wow. You're beautiful.
Thank you.
Oh, fine.
Thank you.
Shall I just for the night, tó bá mind?
I do not mind.
Oh, that's good.
Yeah. But báwo lẹ ṣe fẹ́? Ṣé short time ni àbí till daybreak?
Short time or daybreak? Oh, ṣòro ọ̀rọ̀ short time yẹn is for short people. Àwọn tó kúrú ló máa ń like short time. Mi ò dẹ̀ kúrú. TDB, babe. Till daybreak, you know?
Yeah, it's okay.
Right. So kí ló bá dé?
Can you give me 50,000? Yes.
50,000 for the night?
Yes.
Ó kéré gan. 50,000 kéré gan. Ìwọ tó ń sọ̀rọ̀, ó fine ju 50,000 tó pé lọ. But this is it. For starters, a ṣẹ̀ṣẹ̀ ń pàdé ni. With time, màmá tún múra wa jù báyìí lọ. I'll give you 30,000, okay?
It's okay.
It's okay, right?
Yes, it is.
Then cool. It's a deal.
Yeah, it is.
Kí la máa mu? What do we drink? Out. Ọ̀rẹ́ ẹ̀ jẹ́ kó fún wọn náà lọ́tí.
No, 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 no. Ẹ má bother ń pa ẹ̀.
Wá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n lè fẹ́ ra kan fún mi ni? Ah, mo ti fún ẹ customer.
It's okay, it's okay. Ẹ kó fún wa lọ́tí.
Mo bẹ̀bẹ̀ o, ìwọ orí mi o.
Who's there, please?
Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o.
Fine girl, kí ló tó porúkọ yẹn náà?
Stella.
Stella.
Yeah.
Not only are you pretty, you are also sweet. Ó dùn gan, man, ó dùn o.
Thank you.
Ó dùn o. Ṣó mọ̀ pé ọkùnrin lèmi, ọkùnrin ló máa ń mọ obìnrin tó dùn.
Ó dùn, ó dùn.
Thank you.
I give it to you, yeah. But ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó bínú.
Okay.
Sórí ibi tí mo ti rí ẹ yẹn, or the place we met, that èèyàn bí ìwọ ò belong síbẹ̀. You are just too pretty láti wà ní irú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ local man, you know. O ní láti upgrade what, come on, o mọ nǹkan tí mo ń sọ now.
Ah, mo wà connected and èèyàn dẹ̀ gbọ́dọ̀ jáde láti make owó. Ibi téèyàn lè lọ náà nìyẹn.
Like seriously. Ṣé wọ́n parí tá à ń gbé yìí? Tó bá challenge ayé, ayé náà máa challenge ẹ. You have to challenge life for life to challenge you, which simply means pé everybody gbọ́dọ̀ upgrade. O lè wá become for a very long time now. Sincerely, you're pretty, you're sweet, you're everything a lady. So personally, mi kò wá disappointed pé ah, kí ló rọ́mọ yẹn ń ṣe ń bì? Ṣorí ibi tí mo wá yẹn gan, I don't go there. Ọ̀rẹ́ mi kan ni mo lọ rí ní area bẹ̀ yẹn. Pàtó dẹ̀ sọ fún mi pé òun ń bọ̀ ni mo fi wọ bẹ́ẹ̀ pé kí n mọtí before I saw you. You get? But it's okay, it's okay. O ní láti challenge life. Personally and naturally, bí ṣe wà yìí, mo jẹ́ nǹkan tó yẹ pé mo, I don't boast. I don't know if you understand. Mo like láti sọ̀rọ̀ nípa ara mi, àwọn èèyàn ló máa ń sọ̀rọ̀ mi ta. But would you believe me tí bá sọ fún ẹ pé mo ti gbéyàn 31, precisely 31, lọ sí abroad?
Ah!
Yeah.
31.
Yeah. America, any part of Europe, abroad generally. Èèyàn 31 ni mo ti gbé lọ. Mo sọ fún ẹ kó ṣe á nítorí á tó ṣe ẹ go impress me.
Ẹ má bínú.
It's a regular thing for me. You understand? So I see you abroad. Mo rí ẹbí ẹni tó yẹ kó máa gbé abroad and you know, you get.
Abroad.
Yeah.
Ibo lèmi ti fẹ́ rówó lọ sí abroad?
Ó dẹ̀ sọ pé abroad. Ṣé àwọn tó ń gbé abroad yẹn ṣọ́ lórí méjì ni? Àwọn gan níbi tó ti bẹ̀rẹ̀ náà challenge ara wọn lọ fi débẹ̀ yẹn now. You have to challenge yourself. Àti wọ́n sọ tún sọ̀rọ̀ owó. I just mentioned it to you pé mi tí mo wà pẹ̀lú ẹ yìí, èèyàn 31 ni mo ti sponsor lọ sí abroad. Yeah, 31 people. Proudly, I say it everywhere. You get? I don't know why, I don't know why tí mo fi wà connected sí ẹ báyìí, but apparently Ọlọ́run ní reason ló fi jẹ́ ká pàdé lálẹ́ yìí ni mo fi wá sí irú bẹ́ẹ̀, nítorí ibi tí mo wà yẹn is not my kind of place. Mo ní class jù bẹ́ẹ̀ lọ. Right, so probably tó bá mind o, someone like me, I could sponsor you abroad. Ma sponsor lọ sí abroad on one condition pé o máa sanwó mi padà, because that money is very very important. Wàá sanwó mi padà.
Ah ah, máa sanwó yín. Even tó bá fẹ́ interest, mo máa san.
Táwọn èèyàn máa ṣe ń sọ̀rọ̀ nìyẹn, but you understand, you have to be careful kó tó sọ̀rọ̀. You have to be sure of what you want to say. Nǹkan tó fẹ́ sọ, wàá wà sure. Ó máa sanwó mi padà tí bá sponsor ẹ lọ sí abroad.
I will.
Okay, that's no problem. It's nothing. On international passport.
Yes, mo ní international passport. But ibi tí little problem wà ní pé ṣé mo rọ abroad. Gbogbo owó tí máa fi ra ticket àwọn nǹkan other things.
What was that your name again? Stella abi? So mo nǹkan tí mò ń sọ látara ògbọ́n mi. Mo ní mo ti sponsor your 31 lọ sí abroad, ń sọ̀rọ̀ Me looking at you, mo mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀ ń tọ́ ẹ ló fi wà lórí ibi tí mo ti rí ẹ yẹn náà.
Pẹ̀lú owó ticket, everything. Kò sí.
Money, don't worry, I'll take care of that. I'll sponsor you. Any part of Europe tó bá fẹ́. Ibo ló máa like láti lọ?
Italy, Paris, bí méjì
Italy. You have to decide èwo wàá mọ́ ẹ̀kan ni o lè lọ síbi méjì at the same time.
Ó dà pé ṣé wa ìwà òkè ní Italy.
Okay, Italy.
Yes.
Okay, it's all good. Màá tó fún ẹ. So nǹkan tó máa ṣe fún mi ni pé ṣáà ní o ní international passport.
I do.
Orí data page ẹ, ẹ máa fún ẹ nọ́mbà nsìn. Máa fún ẹ nọ́mbà mi, data page ẹ wàá forward ẹ sí mi lórí WhatsApp.
Okay.
Understand? After doing that, let me see. They will try láti rí mi ní ọ̀túnla in 2 days time. You know, we'll continue the process from there.
Ṣọ́tún la lè fẹ́? Ẹ fẹ́ kí n rí yín lọ́la àbí ìrọ̀lẹ́ èní àbí?
No, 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 no. Má jà rush ẹ. It's nothing. Ṣe bẹ́ẹ̀ mo promise ẹ pé mo fẹ́ gbé lọ sí abroad. Oh, force me now. But you understand? Ọ̀la mo ní very important meeting. Nítorí máa ń busy gan. You get? But ọ̀túnla yẹn náà, it's okay.
Okay.
From there, we'll follow the process. But make sure pé data page yẹn o send ẹ sí mi. Tí bá ṣe ń fún ẹ nọ́mbà bye bye sórí WhatsApp mi.
Okay.
Mo ní full submission and everything.
Okay.
So that's okay.
Yeah.
Hello ni mo fẹ́ fún ẹ yẹn.
Ẹ má worry. Owó.
Pẹ̀lú nǹkan tẹ́ ti ṣe fún mi, èèyàn lẹ́yìn ẹ̀ ní láti sanwó.
Oh, no, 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 Stella, you don't get it. Owó tàjọ negotiate tó fi tẹ̀lé mi wá síbí mo san. I owe you that.
30K.
Owó ẹ̀ ní 30K ẹ̀ ní.
Ah, ẹ má worry. Ah, Italy. Ẹ má worry. Tẹ́ bá tún fẹ́ mọ̀ gan, mo wà ń lé as in owó.
You are adorable.
Oh yes, you are more adorable. Ah.
That's good.
Parí mi rèé báyìí o.
Ah, èmi ta.
Ṣé
Mo padà sí ìyá àgbà. Ìyá àgbà nìkan wò mí lẹ̀.
Ní láìfì yìí, tábàkàn rí ọmọ tó jáde nílé, tó lọ school, tí ò padà wálé, àbí olóṣó tó dúró sẹ́gbẹ̀ẹ́ títì tó ń gbé tí ò padà wálé, àwọn èèyàn wọn á máa wá wọn, wọn á máa náwó lọ́tùn lósì, iwájú lẹ́yìn. Wọn ò ní mọ irú condition tán wá, wọn ò ní mọ̀ bóyá irú ibi táwa wà yìí làwọn náà wà. Ṣé rí, mi ì fẹ́ kí n máa sọ̀rọ̀. Ṣé wọ́n pé gbogbo yín bá mi bí báyìí? Èmi náà láwọn tí mo bá ń gbé tó jẹ́ wípé wọ́n ti lọ.
Ibo lẹ́ lọ?
Ibi tán lọ, wọn ò lọ síbì kankan, ọ̀run ni wọ́n lọ. Àwọn ni. Ṣé rí gbogbo bá ṣe wà ẹ sọ pé ó ti lọ.
Kò yẹ sí lára ayé ẹlẹ́dàá.
Ẹ já wèrè ni ó lọ́dún wèrè. Zero. Hello? Ẹ mo tí mo bọ̀, ẹ prepare gbogbo 3 million. Okay.
Orí mi máa jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Àlọ́ ohun tí wọ́n jẹ́ ni mo wà o. Orí mi máa jẹ́ pàdé ohun tí ó jẹ mí.
Ẹ dákun, ibo náà lọ?
Ṣe rí bó ṣe ń lọ yẹn, ẹ rí mọ́.
Ṣé bó ṣe máa pa gbogbo wa nìyẹn?
Ẹlòmíì wà tán nípa ọ̀, gbogbo wa kọ́ náà máa pa. Ẹlòmíì wọ́n kàn máa jẹ́ kó máa bímọ fún wọn, kó máa bímọ fún wọn. Ṣé rí, ó ní ìyá kan tí mo bá ní bíbá yìí, ìyá yẹn sọ pé age of 40 years náà ti mú àwọn síbí. Ìyá yẹn dẹ̀ wá ń bí tó bímọ fún wọn títí títí wọ́n fi wọ menopause. Ìyá yẹn bí ọmọ 13.
Ọlọ́run ṣàánú mi o.
Ọmọ 13.
Má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Orí mi máa jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Torí payé le, ayé le o.
Ní orúkọ Jésù. Àmín. Bàbá gbà wá, yọ wá níbi tá a wà yìí, jẹ́ ká rí àánú rẹ̀ gbà. Olúwa rọ̀jò àánú lé wa. Àmín.
Kí ló ń ṣe yín? Bọ̀bọ̀, your package with this.
Designer lélẹ́yìí wọ̀ wá camp.
Ọmọ ẹgbẹ́ company máa ń provide aṣọ méjì fún wọn. Ẹ̀yọ̀ kan náà nìyẹn. Ó ti yẹ.
Ló wá dé tó jókòó sílẹ̀ lẹ̀?
Òun ló lè dáhùn yẹn because ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ tó wà lẹ́yìn yẹn nìkan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. O get adẹ ti gbélé fóun, but mi wà mọ reason tó fi jókòó sílẹ̀ lẹ̀ torí tó wà mẹ́rin ó ti ó yẹ ọ̀la ìfilẹ̀ fún un pé kó ń bọ̀ síbẹ̀.
Kí ló dé tó jókòó sílẹ̀ lẹ̀?
Mi ò lè sórí bíbí ẹ̀rù ń bè mí o. Bíbí wọ́n sọ pé ẹni tí wọ́n gbé kò bí mi ni wọ́n ti lọ rè pa èmi ò sì fẹ́ kú tèmi o. Èmi ò lè kú o.
Kí ni boss decide?
Kò sí decision kankan ju pé package ẹ ni, na you get am, na your own. Nǹkan tó yẹ kó ṣe lé lórí ìwọ náà assign ẹ fún.
Kí ló sọ? Una dey fuck up o, kí ló dé ń gba cross níbí báyìí náà?
Ah, bọ̀bọ̀, kò rí Bẹ́ẹ̀ ìgbà tó máa dé camp lánàá, n tó wọ̀ débi bí a lè mọ̀ ó gẹ̀ n tó fà á nìyẹn. Ó ti yẹ.
Anyways, kí ni boss wa decide?
Ah, ìwọ náà ló lẹ́rù iṣẹ́ ẹ̀ ni na your package.
Yàgbéra. Mo ní kó gbéra!
Ṣẹ́jà wèrè ní kí ló fariwo?
Ara mi ò lè lé sílé yìí náà.
Ó máa lò bẹ́ẹ̀ ni o, ó lè kú lé. Ó máa wá nǹkan ṣe sí ni o, na your consignment. Na you go deal with am. Ó dẹ̀ máa deal pẹ̀lú ẹ̀ gan-an, ó mọ̀, ó ti yẹ.
Ìyá tó bá gbé kinní mi sẹ́nu bí ó tẹ̀lé gbéra díẹ̀.
Ó gẹ̀ tiẹ̀. Ó ti yẹ.
Wá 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 wá! Kí ló ń ṣe bẹ́ẹ̀ ṣe candidate ẹni ẹni?
Bọ̀bọ̀ fi candidate lẹ̀ mú kan ní bá ṣeré ni nǹkan fi ro ni. What? Mo straight. Lórí burúkú wèrè. Mo má bọ̀ jáde jáde.
Ah, mo ṣe nǹkan oṣù, mo dákun, ẹ dákun, mo ṣe pọ̀.
Ìwọ ń mẹ straight, ìwọ náà mẹ straight. No wonder, wọ́n sọ náà wọ́n bí gbogbo bí ṣe ń rùn, gbogbo yẹn rí. Gbálẹ̀ wẹ̀ last. Ojú mi. Àbúrò náà ṣe pọ̀. Gbogbo yín lọ́jọ́ ń ṣe pọ̀. Wèrè.
Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Èrò tó rí màmá mi. Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Kórí mú adélé, kórí mú adélé. Ká má tàjò gbé tàjò, kórí mú adélé, kórí mú adélé, kórí mú adélé.
So madam ń sọ lọ. Nǹkan táwọn doctor conclude sí ni pé kidney kan ti bàjẹ́ tán.
Good. Mo ń gbọ́ yín.
So wọ́n ní kidney kan ti bàjẹ́ already.
Okay.
Ìkejì gan ti malfunction. A dẹ̀ ti try gan láti rí donor, but pàbó ló já sí. Ibẹ̀ lọ̀rẹ́ mi, Chief Olówó láyé mọ̀, tó ti ní pé tí n bá ti rí yín, problem mi ti solve.
Chief ti pè mí kẹ́ tó débi báyìí. So in a nutshell, kí lẹ fẹ́?
Ah,
Kidney?
She's dying already.
Okay. Ṣé ẹyọ kan ni àbí méjèèjì?
Ah, mo ti sọ, doctor ní kan ti bàjẹ́.
Okay.
Ìkejì gan ti weak, ó ti malfunction báyìí.
Okay. A máa fún yín ní kidney méjèèjì.
Ah, méjèèjì látọ̀dọ̀ donor kan. Ah, ṣé ò ní kú ni?
Èwo ń tì yín? Àbí ẹ fẹ́ kọ́mọ yín gbáyé ni?
Ah, ó gbọ́dọ̀ yẹ o, kò gbọ́dọ̀ kú o, ọmọ mi ò gbọ́dọ̀ kú o.
I have my own surgeon tó máa ń ṣe surgery fún mi bí báyìí.
Oh.
Ó máa bá yín get kidney méjèèjì tẹ́ fẹ́. Ó máa preserve ẹ̀. Ẹ̀yin lẹ máa transport ẹ̀ lọ síbi tẹ́ ti fẹ́ lò. But no traces.
Ah, ẹni tí iná bá ń jó lára ló wà pé iná ń jó òun. There will not be any traces.
Owó yín is 20 million.
20 million. But ṣé kò wà negotiable ni?
I'm a woman of few words. Deal or no deal.
Ìgbà ìjì ayé ti dé, fagbára rẹ̀ gbé mi ró. Ìgbà ìjì ayé ti dé. Màámi! Màámi, èmi ni màámi, ẹ gbà mí.
Ọmọdé wa. Kí ló mú ọ? Kí ló wá débi ọwọ́?
Kò yé mi o, kò yé mi.
Ń bọ̀ dágbére fún mi, ń bọ̀ wá wà yìí.
Kò tí ì yé mi, mọ́mì, mọ́ bí mo ṣe débi bí o.
Ẹ mọ̀ bọ̀ jáde lé.
Mọ́mì, mọ́mì tí ń gbà sọ̀kalẹ̀.
Òsì á ní mọ̀bí tó gbà sọ̀kalẹ̀ ibi kan ọlọ́kọ̀ lọ bá gòkè ni.
Mọ́mì, ẹ gbà mí, ẹ dákun, ẹ yọ mí nínú bí tí mo wà yìí, mọ́mì.
Mọ́lẹ́wà.
Mọ́mì.
Kò mọ̀ sí ọ̀nà lápá kìíní, kò sọ́nà lápá kejì.
Èmi náà ti gbìyànjú àti sọ̀kalẹ̀ rí.
Inú àhámọ́ lọmọ wà báyìí.
Mọ́mì.
Orí mi o. Bó ló ṣe ayọ̀ ọ́nù rẹ̀ báyìí?
Mọ́mì, ẹ gbà mí.
Ẹlẹ́dàá mi, ta ni wà ké sí báyìí, ta ni wọ́n pè, ta ni ó ràn lọ́? Mọ́lẹ́wà.
Mọ́mì.
Mo dárò o.
Mẹ́ra fojú sunkún ọmọ o.
Ìyá wa.
Èdùmàrè bá mi ṣọ́ o.
Ẹ̀ ń sùn lọ́wọ́, bóyá kí n padà wá.
Ìyá Jèmí, wọ́n wọlé bọ̀ tí jí mi tẹ́lẹ̀.
Ẹ ra mọ̀. Ìyá wa, ṣé ò wá sí ọ? Ṣé ò sí?
Kò sí náà. Ohun tí mo kàn sùn wẹ́rẹ́ yìí náà ni mo lálàá kan.
Àlá?
Àlá òun sì dẹ́rù bà mí díẹ̀ báyìí. Àmọ́ mo mọ̀ pé nípa ìfẹ́ olùgbàlà Kì yóò sí nǹkan.
Kì yóò sí nǹkan.
Ṣé ò sí tí mo rí ọ?
Ìyá wa, kò sí o. Ní ìrọ̀lẹ́ yìí ni mo lọ sí church o. Mo bá kúnlẹ̀, la bá gbọ́ ara kí pásítọ̀ gbàdúrà fún wa o. Ni pásítọ̀ bá sọ pé lágbègbè mi o, èèyàn kan tó súnmọ́ mi dáadáa o, ń pé ọmọ ẹ̀ rìnrìn àjò lọ sí ìlú ọba o. Mo bá wò yíká, mo bá ní, "Ah, ìrìn àjò, ọmọlẹ́wà ni." Torí ẹ̀ mo ṣe wá o. Pásítọ̀ ní ká kún fàdúrà dáadáa o, ká má ba ara burú, ká burú má ba ṣẹlẹ̀ o. Ọlọ́run ní jẹ́ ara burú o, àbúrò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa o. Kò jù bá ń lọ o.
Alàgbà Jọyín.
Bẹ́ẹ̀ ni.
Ní akúnfàdúrà dáadáa.
Bẹ́ẹ̀ ni. Kò jù bá ń lọ o.
Ó sì á ń jọra wọn báyìí. Àmọ́ mo gbà pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́, òun ní fi ń hàn.
Bẹ́ẹ̀ ni.
O ṣeun, mo dúpẹ́. Ń ṣe bí alàgbà ṣe wí. A máa gbàdúrà náà ní àní rábùrú.
Àmín o.
Ọlọ́run wo mọ̀ tiẹ̀ náà.
Àmín o.
O ṣeun.
Ẹ ṣé, ẹ jẹ́ á kún fàdúrà o. Àní gbọ́ láburú o.
Àmín àṣẹ. Àmín o.
Ó dáa o, mo rí yín.
Mo dúpẹ́ o. O ṣé o. O ṣeun o. Kí ló dé ṣe à ń papọ̀ mọ́ra wọn báyìí? Àlá tí mo lá yìí náà pẹ̀lú, etí mi ò sì gbọ́dọ̀ gbọ́ bí. Ǹlẹ́ bàbá mi o. Ṣàlàáfíà ni wọ́n tó jọ́ mẹ́ta. Ẹ dákun, mo ní kí n fi tó ọ létí ni pé n ò tí ì gbúròó Ọmọlẹ́wà.
Màmá, àtìgbà tí mo ti gbọ́mọ yín lọ sílùú èbó lèmi ti padà sílé. Mo ti padà wá sílé, èmi ti ń ṣe business tèmi lọ. Àtìgbà yẹn gan kò tí ì pè mí. Ẹ má worry, ẹ mọ̀ pé nílùú òyìnbó máa ń le láti get number. Ẹ má worry, kò tí ì pè mí gan tí mo bá yín sọ̀rọ̀. Tó bá ti get number tìlú òyìnbó yẹn, mo sure pé ó máa pè. Tó bá dẹ̀ ti pè mí, èmi àmọ́ ti máa ṣe get through sẹ́yìn.
Àmọ́ tí wọ́n tó bí ọjọ́ méjì mẹ́ta, ayùn rẹ̀ yún mí. Ó yẹ n ti gbúròó rẹ̀.
Ẹ má worry, ẹ fara yín balẹ̀, ọmọ yín wà ń lo òyìnbó ń ṣe dáadáa. Ẹ má worry.
Ẹ alàgbà, tó wà ń bẹ̀, ṣó ń gbọ́ mi? Bàbá mi, àló. Kí á ló dé? Tọmọkùnrin yìí ń bá mi sọ̀rọ̀ báyìí, kì í ṣe báyìí bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ohùn rẹ̀ sì á le koko mọ́ mi.
Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́, fagbára rẹ̀ gbé mi ró, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́ o, ó bàjì ayé bá ń fẹ́ o, Fagbára rẹ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́. Fagbára rẹ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́.
Àǹtí mi, àǹtí mi, ẹ̀yin gangan ni mo bá fi ṣàkàwé òṣùpá alẹ́. Òun ò bá dàbí ọjà ni, ẹ ò bá tẹ̀lé lọ lówùúrọ̀ kẹ́ ẹ padà wálé lálẹ́.
Ọmọ tá ń wá àbúrò mi, ó yẹ kó mọ̀ wípé ibi tẹ̀mí rẹ̀ bá ti wà, ibẹ̀ lẹ̀mí tèmi náà wà. Ìwọ láyọ̀ mi, ìwọ lìdùnnú mi, ìwọ ni gbogbo nǹkan tí mo fẹ́ nú ayé mi. Kí ló wá ṣe mí tèmi ní dúró tì ẹ́ níbi tá a wà yìí?
Àǹtí mi, ẹ ò lè dúró ní àyìn.
Ọmọ tá a wá àbúrò mi, jẹ́ ká jọ dúró níbi tá a jọ wà yìí.
Àǹtí mi, ẹ lè dúró níbi tí mo wà yìí.
Mo lè dúró.
Rárá ọ̀gá, àǹtí mi, ẹ lè dúró.
Bíi ti báwo, jẹ́ ń dúró tì níbi tí mo wà yìí.
Ibi tèmi wà yìí ó le bí ẹ lè dúró níbí.
Ó le, ó le. Ọmọ tá a wá ṣàlá ní àbíràn. Ọmọ tàwa wá fi ara hàn mí. Ọmọ tàwa wá fi ara hàn mí. Ah! Ó mà ṣe o, ó mà ṣe o, òde dákun kó padà. Ṣé òde ọlẹ́dùn àìtẹ́ ṣe fún mi yìí? Ọmọ tàwa fara hàn mí ni, ó fara hàn mí. Tó dákun padà wá kó tún fara hàn mí lẹ́ẹ̀kan sí. Dákun padà wá kó tún fara hàn mí lẹ́ẹ̀kan sí. Ah! Ó mà ṣe o, ikú máa bọ́lá jẹ́ o.
Mẹ́ra fojú sunkún ọmọ o. Èdùmàrè bá mi ṣá o. Ọmọ tí o fi fún mi o. Èdùmàrè má jẹ́ fojú sunkún ọmọ o. Nígbà tó jẹ́ ọmọ bá jiná o.
Gbogbo ẹ̀yin tí ẹ pọnmọ́ tà ń wá tẹ́ fi pa mí lẹ́kún, inú àgbàrá ẹ̀jẹ̀ báyìí ni kẹ́ ẹ sùn, ikú oró ni kẹ́ ẹ kú. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó fi ń mú òbúkọ tó ń ṣọkọ ìyá ẹ̀ kẹ́ ẹ máa ṣiṣẹ́ ni. Ẹ gbọ́dọ̀ nísinmi. Àgbákò báyìí ni kò máa kàn yín. Àti lọ àti bọ̀ kì í jẹ́ kọ́ràn jẹ́ gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ̀ àbúrò mi, kéde máa dì yín ni, kéde dì yín. Ẹ gbọ́dọ̀ nísinmi. Ibi tí àbúrò mi lọ ní gbogbo yín máa padà sílẹ̀ kọ̀ọ̀kan. Púẹ̀! Ó ti ṣe bẹ́ẹ̀.
Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́, fagbára rẹ̀ gbé mi ró, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́.
So mo ti ń jáde lọ báyìí. Tó bá ti wáyé lé ₦15,000 ni o, kò dín kò lé o. Ṣòro lè bó ṣe wà yẹn, mo tẹ̀sí lè ní kó ṣe ń ₦7,000. Ṣòro àwọn eléyìí ń tiẹ̀ big higher price àwọn eléyìí.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán.
Ẹ ká sọ o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí nǹkan bíi screwdriver àbí ṣó àbí ẹ mọ̀ scissors? Mo fẹ́ sáré fi fix nǹkan ní mọ́tò yìí.
Kéèkì là ń tà ń bíbá yìí bọ̀, ṣé ẹ lè lu ọ̀bẹ?
Ẹ lọ́bẹ̀.
Ẹyẹ ọ̀bẹ wà.
Ọ̀bẹ is fine. Ẹ fún mi lọ́bẹ̀, ẹ jọ̀ọ́.
Lọ bá wọn mọ̀ bẹ́ẹ̀.
Thank you. Ọ̀bẹ ẹ wà okay. Ẹ wà okay. Ẹ ṣé gan, thank you.
A fi máa
Ti para wọn.
Abẹ́ kí wọ́n fúnra yín.
Lólélò kánò. Abímọ lélẹ̀ mánánúnà. Mẹ́ra fojú sunkún ọmọ o. Èdùmàrè bá mi ṣọ́ o. Ọmọ tí o fi fún mi o. Èdùmàrè má jẹ́ fojú sunkún ọmọ o. Nígbà tó jẹ́ ọmọ bá jiná o. Kó má ṣe korò lẹ́nu mi. Ọmọ, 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 ọmọ láṣọ. Bíná bá kú yóò fẹ́rù bòjú. Èdùmàrè má jẹ́ káyé ti bí ọmọ mú mi. Bá mi wò láwòye o, kó má ṣe dòkú mọ́ mi lọ́wọ́. Ọmọ èyí tí o fi fún mi, kó má ṣe dòkú. Bá mi wò láwòye o. Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́, fagbára rẹ̀ gbé mi ró, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́.
Madam Nancy, èèyàn abara méjì ni mo fẹ́ lásìkò yìí.
Okay.
Ní tó túmọ̀ sí ẹni tó lóyún, àtọmọ náà àtòun gangan ni mo fẹ́ lò. Àmọ́ tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ ni pé aboyún yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tí amórúkọ ọ̀yẹ́ ẹ̀, tá a dé mórúkọ ẹni tó fún lóyún. Ó tán.
Okay. Tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ̀mí méjì lẹ fẹ́ látọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ náà ní ṣàká níbẹ̀ náà.
Tó túmọ̀ sí wípé owó ẹ̀mí méjì lẹ máa san.
A máa yanjú yẹn máa dá.
Ẹ dẹ̀ sọ wípé oyún inú wọn kó má ju bí how many months?
Oṣù 6.
Okay.
Bí oṣù 6 sí 7, tó ra máa yọ ọmọ inú ẹ̀ yẹn ni. A máa lọ lódìndín bẹ́ẹ̀ pẹ̀lú ìyá yẹn náà.
Okay. All right.
So o gbọ́dọ̀ jẹ́ tọmọ yẹn ti gbó.
Okay. Màá ní kí wọ́n pe àwọn olóyún tó wà ní ọ̀dọ̀ mi wá ká bá wọn sọ̀rọ̀. Ṣé gbọ́?
Mo máa ń fọ́ fún ẹ gbogbo ìgbà ni. Mo ti mọ̀ pé kò sí tí mo wá débi báyìí tí mi rè. Ẹ jẹ́ ọkàn wọn jáde.
Kí ló fẹ́ kún? Rearrange ojú ẹ̀ ń sìn kí tó bá fi bacteria arrange ẹ̀.
Ẹ ṣe wá ń ké bí egbére báyìí.
Oṣù mélòó lóyún ẹ̀?
Oṣù 4 ni mà.
Oṣù 4. Why tó ṣe ga tó yìí?
Bóyá ìbejì ló wà nù ẹ̀.
Bí oyún tiẹ̀ ṣe máa ń rí nìyẹn mà. Tó bá ti lóyún 3 months, ó máa dàbí pé ó ti fẹ́ bímọ ni mà.
Ó ti ń jẹun jù nìyẹn. Ìwọ ńkọ́, Mọ́ńkele? How many months lóyún ẹ̀?
Oṣù 7.
Oṣù 7.
Bẹ́ẹ̀ ni mà.
Pẹ́pẹ́yẹ wọ́n ńkọ́?
Ó ti ń lọ bí oṣù 6, oṣù 6 ni mà.
Chief.
Màmá abẹ.
Èwo lẹ fẹ́ nu wọn?
Wọ́n jẹ́ ṣojú kòkòrò, oṣù 7 yẹn ti dá.
Ah, daddy wa, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ah, àbólórí burúkú ni ẹ. Will you shut up and get up, my friend? Slake. Ta ló ṣiṣẹ́ oyún oṣù 7?
King ló ṣe síbẹ̀ mà.
Okay. Form tó fill, ṣé orúkọ ìyá ẹ̀ wà ńbẹ̀?
Yes, boss.
Okay. Mo fẹ́ kó o lọ sí record, kó o check month oyún wọn nínú ẹ̀. Confirm and get back to me. You can take them away.
Move.
Ohun tí wọ́n jẹ́ ni mo wà o. Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Àlọ́ ohun tí wọ́n jẹ́ ni mo wà o. Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Jíjí mo jí lówùrọ̀ yìí, mo bẹ̀lẹ̀ dá mi sọ̀rọ̀. Jíjí mo jí lówùrọ̀ yìí, mo bẹ̀lẹ̀ dá mi sọ̀rọ̀. Pé kí n rí tájé ṣe, pé kí n ṣòwò kí n jèrè o. Ṣùgbọ́n ohun tí n ó jẹ ni mò ń wá lọ. Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí.
Kí ló fi kàn?
Akọ òkúta mo fi kàn.
Oró ni ẹ.
Ó wà mẹ́.
Láti bò.
Látọ̀dọ̀ Chief Alatika.
So kí lẹ wá ṣe?
Wọ́n ní kí a mú ẹran tó wà mí báyìí ká mú wa.
Okay.
Then who is the receiver?
Receiver wà ń ta.
Èèyàn ṣeré bọ́tà ń wá.
Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí torí pàyé le. Ah, ayé le o. Mo ní ayé le. Yé, ayé le.
Who is the receiver?
I am the receiver. Give her to me.
Ayé tí kò kọ́ kẹ́ni ó sọ.
Ẹ dákun, má jẹ́ wọn mú mi lọ. Ẹ dákun, má jẹ́ wọn mú mi lọ.
Torí owó tí wọ́n ń para wọn. Ayé tó ti torí owó tí wọ́n ń fara wọn rúbọ. Èdùmàrè má jẹ́ kí rìnrìn àjò àìdè mọ́ torí póhun tí máa jẹ ni mò ń wá lọ. Kò rí mi má jẹ́ ń pàdé ohun tí ó jẹ mí.
Hello, Chief. Ṣé wọ́n ti dọ́dọ̀ yín ni? Ah, ṣebí àwọn boys yín kò tí pẹ́ tán kúrò lọ́dọ̀ mi. Ah, ṣé ẹ̀ ń ṣeré ni, Chief? Wọ́n tún wá gbọ́mọ kúrò níbí báyìí. Ok, màá pè yín padà. Guys.
Yes, boss.
Chief ṣe pè mí sí ni. Chief tí wọ́n rán boys wá láti wá gbọ́mọ. Wọ́n ní àwọn kọ́ ló rán wọn wá.
No, wọ́n ti wá gbé.
But Chief sọ wípé àwọn kọ́ ló rán wọn wá láti wá gbé.
What?
So what is going on here?
But ma, àwọn boys kan wọlé, àdẹ̀mọ̀ wọn rí.
A dẹ̀ deliver goods wọn fún wọn, a ti gbé fún wọn.
King da. Mo ní bo ni King wà?
King ti jáde.
Ó jáde?
Bẹ́ẹ̀ni ma.
Yes, boss.
Go and look for him and bring him in right now.
All right.
Kí ló ń ṣẹlẹ̀? Àwọn olùwà.
Hello, officer. Èmi ni mo pè yín lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni, Ṣé ẹ ti wà lọ́nà? Ẹ ti wà lọ́nà bẹ̀rẹ̀. Ẹ ṣe rí, tẹ bá ti débẹ̀, ẹ má hàn rárá. Code tí mo fún yín, òun ni kẹ́ lò, wọ́n máa ṣí gate fún yín. Hideout wọn nìyẹn. Ṣó ti yé yín? Ẹ má worry nípa ẹ̀.
Abima ló lè nànú. Abima ló lè ló kánú. Hey. Abima ló lè mananuna. Na. Abima ló lè nànú nù. Ilé ló ní máa délé. Ilé mi ò máa délé. Ilé mi ò máa délé.
Farabalẹ̀, ṣó ti yẹ? Ṣó ti yẹ? Fẹ́ ọkùnrin ọmọ mi ló wà nù ẹ̀, kò fẹ́ kí nǹkan kan ṣe. Ṣó ti yẹ? Má jẹ́ kẹ́rù báyìí.
Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Èrò torí màmá mi. Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Kórí mú adélé, kórí mú adélé. Ká má tàjò gbé tàjò, kórí mú adélé, kórí mú adélé, kórí mú adélé. Ká má tàjò gbé sàjò, ká má rárìn fẹsẹ̀ sí yé. Ìrìn àjò la wáyé o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú.
Freeze! Hands up! Freeze! Don't move. You are under arrest. Move it. Àwọn èèyàn yìí kọ́. Àwọn èèyàn tó kù yìí dà. Move it. If you make any, I'll blow your head off.
I'm sorry. Ó dẹ̀ pọ̀jù ọjà náà bí yín. Ìrégbè yín ti pọ̀ jù. Ṣé ẹ̀mí ọmọ yín ò jẹ́ yín lógún ni?
Mi lójú lógún gan.
Ah, dẹ̀ wá ná ẹ̀mí bíi pé ẹ̀ ń ná ẹran lọ́jà. Ah, ẹ ṣe lọ ra tẹran gbà yẹn kẹ́ ẹ fi sí tọmọ yín and see if it's gonna work.
Ó yàtọ̀ síra wọn.
Please, like I told you, mi ò ń rojọ́. Do we have a deal or we don't have a deal?
Ẹ lè bá mi wá sílẹ̀ díẹ̀ bóyá kí n tiẹ̀.
Obviously, ẹ ní nǹkan kan ṣe. Ẹ jọ, àwọn client mi dúró dè mí ta and I need to attend to them. Nǹkan tẹ́ ń béèrè yìí, a lot of people ló wà lórí ẹ̀ tó fẹ́ rà. Are you ready or you're not ready? Ṣé nǹkan tẹ́ ń béèrè àwọn?
Madam, you are under arrest. Gbogbo premises lọ́lọ́pàá ti wà surrounded. And anything you say or do can be used against you at the court of law.
Gentlemen, please, ẹ jẹ́ ká settle kìíní, láì dé ọ́fíìsì yín, ká yanjú ẹ̀ amicably.
Hello, madam. What do you mean settlement? Please respect yourself, madam.
Mi ò sí bẹ́ẹ̀ o, ah, mo wá kí wọn ni o.
Shut up!
Oga, madam, please respect yourself. Officer, Check upstairs.
Yes, sir. All right, sir.
Now, rise to your feet now.
Officer, lower your gun, please.
Madam, please don't try my patience. Rise up now!
Hey!
Move it. Move it!
Àjọ wà ní.
Ẹ move.
Mi ò mọ̀ sí bẹ́ẹ̀.
Màá fi bọ́ fọ́ ẹsẹ̀ yín. Officer!
Yes, sir.
Ṣé yóò ṣì wà lókè?
Still checking.
Ah, ayé le o, mo ní ayé le, ee, ayé le. Ayé tó fẹ́ ká rìnrìn àjò ká má padà wálé mọ́. Ayé tí kò kọ́ kẹ́ni ó sọkún. Ayé tó ti torí owó tí wọ́n ń para wọn. Ayé tó ti torí owó.
Ṣàánú mi Ọlọ́run. Ń rẹ̀ mí, Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi, má fọmọ mi dà mí láàmú. Lẹ́dàá mi, ṣíjú àánú rẹ wò mí. Ṣàánú mi Ọlọ́run.
Ọmọ tí o fi fún mi o, Èdùmàrè má jẹ́ n fojú sunkún ọmọ o. Nígbà tó jẹ́ ọmọ.
Ìyá jẹ mí. Olórí ibú bọ̀dá, ìyá jẹ mí.
Bíná bá kú yóò fẹ́ ojú. Èdùmàrè má jẹ́ káyé tí ọmọ mú mi. Bá mi wò ó láwòye o, kó má ṣe dòkú mọ́ mi lọ. Ọmọ èyí tí o fi fún mi, kó má ṣe dòkú. Bá mi wò ó láwòye o.
Hello? Ó ti bímọ. Ẹ mú gbọ́, àkú ewu ọmọ. Àmọ́ mi lè wá fún kò mọ̀. Nítorí bí mi gan ṣe wà yìí, inú fu àyà fu ni mo fi ń gbé báyìí. Yes. Ẹ̀yin ẹ ṣe kò mọ̀, ṣó ti yé yín? Ẹ̀yin ẹ ṣe gbogbo nǹkan tó bá máa cost, ẹ jẹ́ kí mi mọ̀. Èmi á.
Mr. King. Ọba. Ma wá surprised now. Èmi ní ọ́fíìsà tó bá sọ̀rọ̀ tó describe hideout wa àtàwọn gang ẹ̀ tó fún ní code bá ṣe máa wọ bẹ́ẹ̀. Kò sí rántí? Ọba, you are under arrest.
Mr. Man, your game is up. You are under arrest.
Officer, ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́mọlúàbí sọmọlúàbí. Kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Èmi ò ṣe gbogbo yẹn mọ́.
Mr. Man, on your feet now!
Game is up. Can I have your hands, please?
Tó bá dé station, wàá lọ máa ṣàlàyé ara ẹ̀ ń bẹ̀.
Ìrìn àjò yìí tí mo rìn, ẹ̀dá mi má jẹ́ kí n sọnù.
Ìwọ ti bá wọn jẹ rí.
Bàbá má jẹ́ rá máyé, màrè má jẹ́ rá máyé, bàbá má jẹ́ rá máyé, dákun mú mi délé mi o. Yéèyà gbàjìyà.